Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Jámánì ti ṣe bẹbẹ, Jámánì ti ṣe bẹbẹ. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà abájọ. Mo ṣáà ń wò pé, mo ń wò pé kí ló lè fa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. Ẹ bá wa send fídíò yìí sí gbogbo àwọn ọ̀tá Yorùbá, gbogbo àwọn ọ̀tá ọmọ Adéyẹmọ, gbogbo àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ bá wa send fídíò yìí sí wọn, ẹ jẹ́ kí wọ́n rí, ẹ jẹ́ kí wọ́n rí, kí wọ́n tún rí tọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọlọ́run ò ní rán yàn ṣe kó má fẹ̀yìn tì í. Ọlọ́run ò ní gbéṣẹ́ fẹ́yàn kó má dúró tì í. Information mẹ́ta kan ló tẹ̀ mí lọ́wọ́ tí mo dẹ̀ wò pé ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ ní láti gbọ́, torí ẹ deserve ẹ̀, torí àjọ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe fídíò tí mò ń pariwo ẹ̀, bẹ́ẹ̀ lẹ́yìn náà ń share ẹ̀, tẹ́ ń comment, tẹ́ ń like ẹ̀. So ẹ deserve àti gbọ́ information yìí. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀ fún wa. Ah! Ṣé mọ̀ pé mo sì wá sọ ní ìjẹta àná, mi ṣe fídíò rárá, mi ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé tí mi bá ti ní nǹkan tí mo fẹ́ sọ, no story. N tó bá jẹ́ kókó ni màá máa mú wá fún yín, torí fídíò tá à ń ṣe yóò wà very very expensive, very expensive. So now, àṣé pé àwọn head of state tí àṣírí wọn tú, tí wọ́n lọ bá United Nations ṣe meeting, tí wọ́n lé wọn dànù, àṣà ìtì rí nǹkan kan. Ah! Abájọ tí wọ́n ń japoró káàkiri. Ah! Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, information mẹ́ta kan kọ́ mi lára. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àwọn àgbààgbà kan wọ́n ti lọ bá bàbá Tinubu. According to kọtàgbọ́, allegedly, wọ́n ní wọ́n lọ bá bàbá Tinubu, wọ́n yarí fún bàbá Tinubu pé àwọn ò béèrè nǹkan kan o, ń táwọn fẹ́ ni wípé kí wọ́n ṣàmùsí Sunday Igboho. Ẹ dẹ̀ mọ̀, ó ti pẹ́ ta ti ń gbọ́rọ̀ yìí, ta ti ń gbọ́ pé wọ́n ní bàbá Tinubu ń lé wọn dànù ni. The last one tí wọ́n tún lọ yìí, àwa mọ̀ bóyá France lọ ti pàdé Tinubu ni o, bí London lọ ti pàdé ẹ̀ ni o, bí ibìkan ni wọ́n ti pàdé ẹ̀ ni o, I don't know. Information yẹn reach mi pé wọ́n wà ní meeting pẹ̀lú bàbá Tinubu. The same thing tí bàbá Tinubu ṣe látijọ́ yìí náà ni wọ́n tún ṣe. Wọ́n ní kó sọ̀rọ̀ ọ̀bẹ kò gbàgbé ẹ̀ bá a ṣe gbọ́. Kí ló wá fa ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ohun tó fa ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni wípé information kàn mí lára wípé wọ́n pe máa kan ní Dr. Galolo. Dr. Galolo, ara àwọn àgbààgbà Fúlàní tí wọ́n ń da Nàìjíríà rú ni. Òun àtàwọn set ẹ̀ bẹ́ẹ̀, òun náà wà lára àwọn cabal Garus Gololo. Ó wà náà tó ń da Nàìjíríà rú. Wọ́n gbéra, wọ́n lọ bá ìjọba Jámánì. Ṣe mọ̀ pé ní Germany, nǹkan méjì ló máa ń pè head of government. Either they call it president or they call him or her chancellor. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, wọ́n nígbà tí wọ́n lọ bá ìjọba Jámánì wípé àníṣe bọ̀bọ̀ Sunday Igboho yìí, a fẹ́ jẹ́ kẹ́ bá wa repatriate ẹ̀. Wọ́n dẹ̀ ní ó dáa, tẹ́ bá fẹ́ jẹ́ ká ṣe kọ́kọ́ fún ẹ, kẹ́ lọ kó àwọn nǹkan tó ṣe wá. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀ ní movement. Mo sọ fún yín, mo ní nínú nǹkan bíi 100, bíi méjì abẹ́yọkan àtàbọ̀ lẹ́yìn tẹ́ wà lórí social media ń rí. Yes, Ìjọba Germany ní as far as their country is concerned, citizen àwọn ni, àwọn ò dẹ̀ rí kankan tó ṣe, bóyá ní Germany ni o, bóyá anywhere in the world ni o, kò àkàwọn ò tí ì rí ẹ̀rí pé wọ́n ṣe kankan tí ò jẹ́ kó ṣe. Nígbà tí a gbọ́ pé nígbà tí ìjọba Germany sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ní rárá o, kíní kan kíní kan. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ àwáwí, ẹ mọ̀ páwọn òyìnbó, tóyìnbó á fi rányàn lẹ́wọ̀n, á máa rẹ́rìn ní, tóyìnbó á fi yẹ̀yẹ́ èèyàn, ẹ̀rín náà lọ́ọ́ máa rí. Wọ́n ní ẹni tí wọ́n rán kó wá bá wọn pé ẹ̀kọ́ dìde ní pé tó bá ti ń lọ o, ẹ̀ pé àwọn ti pé the end of discussion, kí ẹ lè bá tiẹ̀ lọ. Wọ́n fi wọ́n lẹ̀ sórí ìjókòó ni, wọ́n fi wọ́n lẹ̀ sórí ìjókòó. You know what that means? Kẹlọ báyọ̀ nílé ẹ̀, bóyá ilé àbọ̀ ọ́fíìsì ẹ̀, kẹ máa sọ̀rọ̀ lọ, kí wọ́n kàn sọ fún yín pé wẹ́ pé kọ́tẹ́ ń sọ yìí pé kò lẹ́sẹ̀ lẹ̀, ẹ lọ kó ẹ̀rí tó lẹ́sẹ̀ lẹ́wà. Kẹ́ni ẹ̀ dẹ̀ dìde pé tọ̀ pẹ̀ tún máa ríra, báwọn dẹ̀ máa advice wọn kó jẹ́ ní iná lọ máa padà. Ẹ kẹ́ ẹ bá kọ́ tí mò ń sọ, kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run ló ń rìnrìn àjò yìí. Ara wo ni wọn ì tí ì dá lórí pé kọ́ mọ́ ọmọ Adéyẹmọ síkún? Ìgbésẹ̀ wo làwọn Location 9 yóò ti gbé, ìyẹn àwọn Fúlàní olórí burúkú yìí? Because wọ́n mọ̀ pé bí Chief Sunday Igboho ṣe wà níta, ọ̀pọ̀lọpọ̀ àwọn hidden agenda tí wọ́n ní wọn ò rí ṣe. Nítorí nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, gbogbo wọn wá fọ́ síta, wọ́n wá ń fẹnu ba ìjọba Tinubu jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwa kò kàn wá, a support Tinubu, a ò support ìjọba Nàìjíríà, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ yẹn, gbogbo wọn wá fọ́ síta, wọ́n wá ń japoró káàkiri. Mo kódà ẹ̀rí máa jẹ́ mi nìṣó, mo máa play lára àwọn evidence kan fún yín. Àwọn fídíò bíi mẹ́ta kan wà lọ́wọ́ mi tí mo máa play fún yín. Ẹ má gbàgbé, ẹ like fídíò yìí, ẹ comment, ẹ kọ sí comment section wípé Chief Sunday Igboho is not a criminal, Chief Sunday Igboho is not a terrorist, Chief Sunday Igboho kì í ṣe adàlúrú. Ẹ máa kọ síbẹ̀ pé ajàfẹ́ẹ̀tọ́ ọmọ ènìyàn, representative wa ni Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Yes, as a matter of fact, ṣe bí gbogbo alágbọ́, àjọ àgbáyé ti fún wọn l'appointment. Ṣó easy? Ṣó easy kí àjọ àgbáyé dìdí fún yàn l'appointment kó yá, ẹ máa bọ̀, ẹ wá kájọ jókòó, kẹsàn kan tẹ fẹ́ fún wa? Ẹ wò ó now, ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Ara àwọn ọmọ àlè tí wọ́n lọ sí Germany, ẹni tí wọ́n lé dànù.
Was 31, 32, 33, 34 to 36. You can see how they, and the purpose of you going to India is to become chief of army staff or chief of air staff or chief of the naval staff. That you fail. Now, this idea is the same thing. We are, this 6 years tenure is failed because the president know he's not coming back. He's not coming back. Anyone who is deceiving all those ones who are following you from the north say you will do it. How can you do it? You will do it.
Ṣe bẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ Tinubu ló ń sọ nísìnyí? Ẹ máa wo, ó ń sọ̀rọ̀, ó ń sọ failure Tinubu ni o. Àmọ́ bó tún ṣe kan Chief Sunday, wọ́n ṣàǹjà káàkiri.
When you remove 20 workers on parastatals, then 20 you will carry 18 for Yorubas.
Kí ló kàn wá? Kàn wá?
One from the north for 19 states with a Christian brother for
Olórí burúkú ni ẹ́. Ó ní gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe, ọmọ Yorùbá ni wọ́n fi ń favour. Ṣẹ́rí pọ́mọ àlè ní màá yìí? Tí ó bá tiẹ̀ ń ṣe pé àwọn people ìgò ò ní làákàyè, ṣé táwọn èèyàn máa ń sọ̀rọ̀, ṣó yẹ káwọn ará bíi máa sọ̀rọ̀ ṣá? No, ṣó yẹ kó máa sọ̀rọ̀ pẹ̀lú àdúrù nǹkan tí wọ́n ń fi ojú wa rí? Fún ẹ̀yin tẹ́ pẹ̀lú máa gbọ́ àárín yẹn dáadáa, jẹ́ fà sẹ́yìn kí n tún play.
Say you will do it. How can you do it? You will do it with hungry. When you remove 20 workers on parastatals, then 20 you will carry 18 for Yorubas. One from the north for 19 states with a Christian brother for 19
Ṣé ń gbọ́? Tó bá yọ 20 worker Wọ́n á fi Yorùbá 18 síbẹ̀, wọ́n á fi Ìgbò kan àti Haúsá. Ṣe ipò lórí burúkú ni máa yìí? Are you people meant to even receive anything? Tábà ní aṣọ lọ síbi tọ́rọ̀ wà, ṣó jẹ́ kí Fúlàní lẹ́tọ̀ọ́ sí political appointment ní Nàìjíríà? Ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí? Wọ́n lẹ́tọ̀ọ́ sí now because you people are not part of us. N tó dẹ̀ ń sọ yìí, irọ́, igi irọ́ pátápátá ni. Nígbà tí Buhari wà ń bẹ̀, ṣèbí òun sì yan Ìgbò kan àti Yorùbá kan. Gbogbo wa la rí nǹkan tí Buhari ṣe náà. From A to Z, Fúlàní ni, not even Hausa. Kàmáì ti sọ pé Yorùbá bí Ìgbò, Fúlàní. Ńbo ni Gàlóló àbí kí ló ń pera yìí? Níbo ló wà gbà yẹn? Where are you then? Òun criticize ìjọba Tinubu. Like seriously? Like seriously? Ṣáwàlábà ti yín jẹ́ ni? Ọ̀ ṣèbí torí pé Nàìjíríà sì exist ni ẹ afẹ́ dá dúró tán, afẹ́ wá wò ó bóyá tóníkálùkù bá dá dúró, afẹ́ wo ibi tí wèrè ẹ̀yìn Fúlàní fẹ́ fọ́ sí. Ìgbà yẹn lè máa mọ tó ń pè Yorùbá. Nígbà yẹn ni ẹ̀yin tẹ́ ń pera yín ní Fúlàní, nígbà yẹn lè máa wá mọ tó ń pè Yorùbá. Ṣèbá ṣe ń wòyìn báyìí, à ń wòyìn, à ń wòyìn nì. Tí ó bá ṣe bẹ́ẹ̀, èèyàn á máa sọ̀rọ̀, ẹ̀yin yìí náà á máa sọ̀rọ̀. Ẹ̀yin yìí tó jẹ́ pé ẹranko da jù yín lọ, ẹ̀yin tó jẹ́ pé máa ń dú èèyàn bí ẹran ni. Tàtàtàtàtàtà má ṣe.
This state, then East, they will give them one, or South South one. Is that how they do the government?
Ṣé ń gbọ́ wí?
What you supposed to balance it? He did not balance this government at all. And then, if you watch it very well, if you don't have any
Are you telling me that Buhari balanced the government? Pẹ̀lú gbogbo ẹjọ́ wèrè tí ó ń ròyìn náà, gbogbo àwọn tó sọ pọ́ fi síbẹ̀ yìí, èwo ni wèrè yín jẹ́ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ nu wọn? Èwo ni wọ́n jẹ́ kó ṣiṣẹ́ post tó wà nínú wọn? None. Lágbájá tó fẹ́ fagídí ṣiṣẹ́, ṣèbí ṣe lẹ́ran lọ sí ìkìrìn àjò àrìmá àlọ́mábọ̀ ni. Ẹ má worry, ẹ sì máa sọ nǹkan tó ṣe lágbájá, ẹ sì máa sọ nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá yẹn. Fúlàní, ẹ sì máa sọ, ẹ sì máa sọ tí gbogbo ayé bá yín gbọ́.
Any mission. Why Sunday go submit letter in UK say they need Oduduwa? Why don't they arrest him?
Ẹ wo lórí burúkú yìí o, ẹ máa wá dàlúrú yìí. Kí ló kan ọ̀rọ̀ 20 workers, 18 for Yorùbá, one for Igbo, one for Hausa? Ìyẹn ṣe kan ọ̀rọ̀ Chief Sunday Igboho? Ṣe rí gbogbo nǹkan tó kọ́kọ́ ń sọ látàárọ̀ yẹn, kò ń ṣe nǹkan tó ń dùn gangan nìyẹn, torí pé àsìkò tó jẹ́ kí wọ́n carry out Fúlàní agenda ó ti pé. Wọn ò dẹ̀ find it easy, torí pé olóyè Sunday Igboho sì wà níta. Kò ń ṣẹlẹ̀ Yíbò ló wà lójú wọn, ilẹ̀ Yorùbá ni. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀nà tí ó lè fi ṣẹlẹ̀ ni tí àwọn bá nawọ́ gan sí Sunday Igboho. Kò dẹ̀ possible, torí ó fẹ́ dógún lẹ́nìyẹn. Àyà dogun á dọ̀tẹ̀. Ẹ gbọ́, á dogun, á di ọ̀tẹ̀, á di ìjà, á di nǹkan tí anybody ò fọkàn sí, torí pé nígbà tí ọjọ́ ọkú gbogbo ilẹ̀ Yorùbá pé, Chief Sunday Igboho dìde, he stood by us. So ẹni tó bá fẹ́ mú Ìgbòho, kó ready àti mú gbogbo ọmọ Yorùbá. Yes, wọn ní sọ pé fẹ́ pa Ìgbòho kí wá sọ pọ́jọ́ kú mi ò tí pè é rọ ni. Kábọ̀ sí bọ̀ sí eré làfọmọ ayò ṣe àgbéjúlẹ̀ làgbégi eléra. Ẹ gbọ́, tó bá kànla, á tún kọ̀la, tó bá tún kún ọ̀la, ó tún máa tún kún ọ̀la.
Torí pé kí ni? Torí ẹni ẹlẹ́ni ní rẹ̀rù sọ́ní. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá wa ló máa ru ẹrù wa. Ẹ ṣòfò ni. Ṣe rí àwọn Fúlàní ẹ̀, gbogbo wọn, wọ́n ti lọ bá Tinubu, wọ́n ti lọ bá IG, wọ́n ti lọ bá Chief of Army Staff, wọ́n ti lọ bá chairman DSS, wọ́n ti lọ bá gbogbo wọn. Wọ́n rí i pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rèrè ká ní àrèrè. Ìwọ àtàwọn búrọ̀dà ẹ tó jẹ́ Boko Haram, tó jẹ́ terrorist, ẹ ṣe máa bọ̀ fún ara yín kẹwàá mú sí Sunday Igboho. O ní ṣoríire. Òun pera ẹ ní oní, òun pera ẹ ní military men, àwọn dẹ̀ tún claim political analyst. Political analyst tí ẹ ò ní làákàyè. So Chief Sunday Igboho is your problem. Pé wọ́n mú lẹ́tà lọ, like seriously? Ṣé self determination ṣé kò sínú òfin Nàìjíríà ni? Ẹ like seriously? Ó ń tẹnu mọ́ Nigeria is one, we are kíní kan. Ó mà ṣe o. Wọ́n pọ̀ tí wọ́n lọ sí Germany, tí wọ́n lọ bá ìjọba Germany, wọ́n pọ̀ tí wọ́n lọ, ṣùgbọ́n àwọn yẹn lé wọn bí ẹran ni, according to formation tí ó kàn wá lára. Ṣe rò pé ìjọba Germany, ṣe rò pé ìjọba pójọ ìjọba Kenya ni àbí ó jọ ìjọba Finland? Èèyàn ò ṣẹ̀, kò ṣẹ̀yìn, kò ròyìn, kò sì kọ́kọ́ fún yín. Ó ń defend àwọn family ẹ̀ ni, ó ń jà fáwọn family ẹ̀ through the process of self-determination. Òun lèmi ṣe máa ń sọ fẹ́yìn tí ẹ̀ mọ bó ṣe ń lọ, tẹkọ̀ máa ń sọ anything, tẹ máa ń sọ nǹkan tó bá wù yín. Bẹ́ẹ̀ làwọn ìyá kan pè mí, wọ́n ní à masbi ń pẹ́ nìkan jáde ń sìn, ń pé wọ́n ti cancel Yorùbá náà. Ẹ wá anybody tẹ́ bá ti rí lẹ́gbẹ̀ẹ́ sí Sunday Igboho rí, kò síbẹ̀ ni ò bá ṣe jẹ́ wájú yín, kẹ́ mọ̀ pé blogger ni, n tó máa jẹ ló ń wá. Gbogbo ẹnu ni mo fi sọ, be you anybody tẹ́ bá ti rí pẹ̀lú Chief Sunday Igboho rí tó dẹ̀ ṣe media yìí, ẹ gbàgbé ẹ̀, n tó máa jẹ ló ń wá. Is not 100% part of us. Ẹni tó bá jẹ́ 100% part of us, one way or the other, ẹ ti rí pẹ̀lú Chief Sunday Igboho. Yes, àwọn kan wà tó ń ṣe media tó jẹ́ pé ẹ kẹ́ ẹ máa rò pé àwọn àti Ìgbòho yọ, tó yẹ pé wọn ò pè Ìgbòho rí. Irú àwọn yẹn ló máa wá sọ̀rọ̀ tí wọ́n máa káyà yín sókè. Níbi tí bàbá wa Ọláyọmí Kóìkì wà, tèmi wà, tí Yèyé Dára wà, tí world media wà, what are we talking about? Ẹ má jẹ́ káwọn hungry bloggers kan kí wọ́n kó yín lọ́kàn sókè. Mo máa ń sọ̀rọ̀ yẹn, mo máa ń sọ dáadáa. Ẹni tẹ́ ẹ̀ bá ti rí rí pẹ̀lú Ìgbòho tàbí tí ẹ̀ passive pé ó máa ń bá Ìgbòho sọ̀rọ̀, ẹ gbàgbé ẹ̀. A lot of people come cash out ní now. Ah, Ìgbòho kìíní kan, irọ́ ni gbogbo ẹ̀. A lot of people are just cashing out. Ẹ mọ̀ pé gbogbo ẹ ṣe ń wò wọ́n sí ni wọ́n ṣe ń pa owó sí. Àwa tí a jẹ́ ọmọ Májàsọ́lá, ọmọ Aládìkún, ọmọ Ìgbòho òòṣà, wọ́n náà wọ̀n àwa rèé. Àwa làwa lè sọ̀rọ̀ tẹ máa react lé. Tí Kóìkì bá sọ̀rọ̀, 100% ni. Tí gbogbo àwọn tó wà ní world media bá sọ̀rọ̀, 100% ni. Tí Yèyé Dára bá sọ̀rọ̀, 100% ni. Somebody like me, 100% ni. Ẹ gbàgbé pé bóyá ẹ ń pariwo orúkọ Ìgbòho látijọ́ yìí. Ṣé ti rí pẹ̀lú Ìgbòho rí? Àbí ṣé ẹ ti rẹ́ ní evidence pé ó bá Chief Sunday Ìgbòho sọ̀rọ̀ rí? Ẹ wo, ẹ mo ṣe bá Ìgbòho sọ̀rọ̀ tán ni, ẹ mo ṣe ṣe, irọ́ ni gbogbo ẹ̀, all it lie. Ẹ má jẹ́ kí anybody kó ọkàn yín sókè.
Bẹ́ẹ̀ làwọn ìyá kan pè mí, ah, máa bí pé ẹnìkan jáde ń sìn, ó ní wọ́n ti block Yorùbá Nation, pé wọ́n ti ṣe kinní kan. Báwo lẹ ṣe máa believe irú àwọn nǹkan tí àwọn yẹn ń sọ? Ṣé yóò tó nínú tó da sí Yorùbá Nation, ṣó lè jáde síta wá sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé wọ́n ti block ẹ̀? Kó yẹ kẹ́ mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ wọn ò mọ bó ṣe ń lọ, wọn ò sínú movement. Kò ń ṣe gbogbo àwa media la wà nínú movement. Àìmọye media tó jẹ́ púpọ̀ wọn àkọ́ tó máa jẹ ni. Ẹ kẹ́ mọ báwa ṣe bẹ̀rẹ̀ kí Yorùbá Nation tó dé lèmi tí ń ṣe media. Lẹ́yìn tí Yorùbá Nation yìí tún bẹ̀, wọ́n tún juwọ́ jùsẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ from the foundation. Kọ̀rọ̀ mélòó máa sọ tí màmá parọ́? Wọ́n tún wá ṣe kíní kan lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, káwọn kan wá kóra wọn jọ, wọ́n dìtẹ̀ mi torí bí wọ́n ṣe rí pé bàbá wa lóye Sunday Igboho nífẹ̀ẹ́ mi, pé wọ́n dẹ̀ mọ̀ pé yes, pé ọmọ wọn ni mí. Wọ́n wá wá ogun ọ̀nà mugu bíi tiyín lẹ ẹ pé Chief Sunday Igboho abẹ́ pé bàbá Akíntóyè, wọ́n ṣe mugu bíi tiyín. Ẹ wò ó, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ẹ jẹjẹ sáré play ọ̀rọ̀ tí wọ́n tún wá play ọ̀rọ̀ yìí tán.
Government. What you supposed to balance it. He did not balance this government at all. And then, if you watch it very well, if you don't have any mission, why Sunday go submit letter in UK say they need Oduduwa? Why don't they arrest him? Why during Buhari?
Ọ̀rọ̀ government balancing, ó ṣe wá kan Chief Sunday Igboho? Ẹ̀yin yẹn wá ṣe ẹ̀ rí nǹkan tí mò ń sọ? As in, mi mọ̀ bóyá ẹ̀ ń pick nǹkan tí mò ń point out. Ọ̀rọ̀ balancing, ó ṣe kan Chief Sunday Igboho? President wo ló ti jẹ ní Nàìjíríà rí tó balance ẹ̀ rí? Nítorí pé bàbá Tinubu kọ̀ láti pàṣẹ bí kò lọ gbé Chief Sunday Igboho. Ṣé Chief Sunday Igboho wá jẹ́ ikú àbọ̀ jẹ́ ìrà téèyàn kọ́kọ́ lè náwó gbọ́n? Ó gọ̀, ó fẹnu ọra. Tó bá bàbá Tinubu tán avoid Ìgbòho, àwọn náà avoid wàhálà ni.
Why you work for the exile? Why don't they arrest him? Why is he working freely?
Why would they Kí ló ṣe?
And they arrest Akpan? Fine. Akpan is not giving seat at all. He's not Nnamdi Kanu. So we want them to repatriate him and treat him and also arrest Sunday Igboho. Why was he submitted this letter? What is his mission? Who is his leader? Who is he working with? But he was not arrested. He's working freely and Nnamdi Kanu with the DSS. Why? So there is one day I know this person means something. There is something, and people have to understand this thing. We cannot agree for this thing. Our
There is something, there is something. Kí ni something yẹn? Do you want to tell us that pé bàbá Tinubu bá wa ṣe Yorùbá ní ṣíṣe tó fẹ́ sọ nìyẹn? Ó gọ̀, ó fẹnu ọra. Ìwọ kéré, àwọn bàbá ẹ káwọn Abdulsalam àǹkó ní kó jáde kó wá sọ̀rọ̀. Ìwọ kéré, ìwọ ò lórúkọ. Káwọn Babangida tí wọ́n ń tiẹ̀ síta, àwọn ní kó jáde kó wá sọ̀rọ̀. O ò ní ṣoríire. Ìwọ kéré, àwọn tó ń kàbá tí wọ́n ń tiẹ̀ jáde, àwọn ni kó wá sọ̀rọ̀, torí kò sí kan tá a fẹ́ sọ nípa àwọ kò ní tọ̀, ò níran. Nobody know you. Ọmọ ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ ìgan, mò ń promote ẹ ni. Torí ẹ ni mi ṣe show video ẹ, tó yẹ jẹ́ pé mo kàn ń play voice ẹ fáwọn èèyàn, because tí bá ní mo show face, tí bá ní kí n gbé full video ẹ sí kọ́ máa wo bí normal video, mo advertise nonsense tó ń sọ jáde ni. Ṣe káwọn olórí burúkú tẹ̀ wò yìí ẹ, wọ́n ti ránṣẹ́ sí ìjọba Germany, wọ́n ti lọ bẹ̀. Trust me, wọ́n lé ogun wọn dànù ni. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ṣé wọ́n rò pé ìlú Germany jẹ́ ìlú lórí burúkú bíi Location 9? Ìlú Location 9 ni ò ti sí freedom of speech. Kò ṣe ní Germany. Freedom of speech wà ní Germany and is a law country, is a law working country. Ìlú tí òfin ti ń ṣiṣẹ́ ni. Kò dàbí ìlú tẹ̀ ń ṣe bó ṣe wù ú. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí,
Our Nigeria, we are unity. Where you come from, Nigeria. There's nothing like a sentiment. Nobody can bring sentiment. Then come back with voting. We cannot.
Olórí burúkú ni ẹ́. There is no sentiment. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ Fúlàní, àwọn Fúlàní àǹkà àwọn ọmọ yín, búrọ̀dá yín, wọ́n pa wálẹ̀ Yorùbá. Mélòó nínú ẹ̀yin olórí burúkú yìí lè jáde tẹ wá sọ̀rọ̀? Ìjọ wo ni Abdulsalam ti jáde rí tó wá condemn nǹkan táwọn Fúlàní ṣe? Ìjọ wo ni El-Rufai ti condemn nǹkan tí wọ́n ṣe rí? Yeah, ìjọ wo ni Babangida ti condemn nǹkan tí wọ́n? Ìjọ wo ni Gowon ti condemn ẹ̀? Ẹ̀yin olórí burúkú yìí, ìjọ wo ni Sultan of Sokoto ti jáde tó ní bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yẹn ò dáa o?
And nothing like 6 years. 4 years, we push you out. We bring another person because you go for vote. You protest during Jonathan for fuel. And Jonathan single-handedly come back for the masses and do this. But you people protest, they arrest the people who protest. And your team, anybody who protest, they will arrest you. Me, I don't fear arrest. I don't fear to death. Tell them to kill me. I don't care, and I will continue talking. Till the day of the election, we continue. I campaign for him. I campaign for Bola Ahmed Tinubu. I know what I miss. I lost my what I have. I lost some of my vehicle. I even go for a threat. So why must we not to talk again for us?
Ṣe rí pé ó ń dọ́gbọ́n tọrọ mọ́tò báyìí? Àná olórí burúkú làwọn ará bíi ìṣe, olórí burúkú làwọn ará bíi. O campaign fún Tinubu, kò lose mọ́tò, kò lose kinní kan, ó ń dọ́gbọ́n tọrọ property nìyẹn o lọ́wọ́ Tinubu. Bóyá ló mọ̀ pé ọmọ olódòdó ò yẹ, bóyá ló mọ̀ pé Tinubu ò ràn yàrá ìyá ẹ̀. Àwọn bàbá ẹ̀ tí wọ́n ń tì ẹ̀ jáde ní kó jáde kó wá sọ̀rọ̀. Ìwọ kéré kúrò bẹ́ẹ̀, irú ẹ̀kọ́ ni wọ́n ń sọ. Wọ́n bèrè ajé ń gbọ́, kò sí irú ẹ̀ lọ sọ. Ó kéré, ó wẹ́, ó bíntín, ó bìlóò, ó sì ní 1 to 199 million Nàìjíríà yá. Irú ẹ̀kọ́ ló ń sọ. Tí ó bá ń ṣiṣẹ́ ẹni tó ń tọwọ́ ẹni bepo, irú ẹ̀ àkàwọ́ ọmọ Yorùbá máa sọ irú àsọ pé òun láì díà. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo. Tí ó bá ń ṣe bàbá Tinubu tán fún gbogbo yín lọ́rọ̀ sọ, irú yín ẹ̀wẹ̀wẹ̀, irú yín alágbàro ló máa ṣe lè Haúsá. Ìwé mélòó ló ṣó kàwé ni? O kò gbọ́ àwọn English tí ò ń tó ń sọ lórí ẹ̀hún létí. Nonsense.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527 137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀rẹ̀.
Musade ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú lórí ọkiri ojú oorun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bórí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò ká rẹ ló kọ́ lọ́lọ́.
Now, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ dùn. Ọmọ Yorùbá, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ múra sílẹ̀, ẹ lọ dira, ẹ lọ dira, torí àwọn Fúlàní, they are up to something. Tí ò bá ní bó ṣe jẹ́, obìnrin ò jẹ́ kúmólú. Why are they so much interested in Tinubu arresting Chief Sunday Igboho? Wọ́n rí pé àwọn ti mú Nnamdi Kanu, nǹkan ti mú Simon Ekpa, wọ́n rí pé wọ́n mú Chief Sunday Igboho. Ọmọ lọ́kàn wọn pé tó bá ti mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Fúlàní agenda táwọn fẹ́ carry out ó máa easy. Wọn ò dẹ̀ mọ̀ pé lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tó bá kàn la, á tún kàn la. Ẹ gbọ́, tó bá kàn la, á tún kàn la, torí wọn àwọn àgbà bọ̀, wọ́n ní a kì í béèrè aṣọ dúdú lọ́wọ́ odù ilé, a sì kì í béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́ẹ̀gùn bá ṣe ó bá ṣe bí ọ̀nà ìgbà yẹn láti ń foríjì kábọ̀ sí ń bọ̀ sí. Ire ni bàbá wa ń ṣe, wọn ṣe bí ẹni tọ́lọ́hun bá ń tọ̀ lọ́nà kò ṣeé ṣì lọ́nà. Ìbọn lẹ rí lọ́wọ́ wọn ni, àdá lẹ rí lọ́wọ́ wọn ni, èèyàn lẹ rí tí wọ́n pa ni, àbí kí lẹ rí lọ́wọ́ wọn? Wọ́n ń fẹnu jà fáwọn èèyàn wọn ni. Ẹnu yìí ni wọ́n fi ń jà pé ẹ yé pa àwọn èèyàn mi mọ́, self determination. So kí wá ní kí la gbé, kí la jù? Ẹni bá máa mú kò wá mú gbogbo ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín. Ah, kí lẹ fi ń ṣeré? Kápọ̀ sí bọ̀ sí gan, irú ọjọ́ yẹn ò ní yí, ilẹ̀ ẹjọ́ yẹn ò ní mọ́, ilẹ̀ irú ọjọ́ bẹ́ẹ̀ ò ní mọ́. Ah, kí lẹ fi ń ṣeré? Nígbà tó jọ kú ilẹ̀ Yorùbá pé kí Ìgbòho dìde fún wa. So tó bá wá dásìkò àti pè wọn, tá a bá pè wọn, àti dalẹ̀ wọn. Ah, Saliu Gọ̀gán ò bá ti fẹ́ pa wá tán. Bẹ́ẹ̀ ni Saliu Gọ̀gán àti àwọn àti Alimi àǹkó nǹkan nǹkan tí wọ́n mú, tó jẹ́ pé through Chief Sunday Igboho ni wọ́n fi ṣí gbogbo wọn. Ọmọ Yorùbá, ẹ má jà sùn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún mi, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ support wa, ẹ kẹ́lẹ̀ fún wa super sticker, super chat. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ wò pé ẹ fẹ́ support wa voluntarily, ẹ support wa sínú bank account wa tó jẹ́ GT Bank, 0214168704, 0214168704. Àsìkò ọdún la wà yìí o. Ẹ fún èmi ọmọ yín ní nǹkan ọdún o, ẹ fáwa náà nǹkan ọdún o, ẹ fún wa nǹkan ọdún o. Òdu àgbà kò ní gbọ́dalẹ̀. I love you all. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. God bless our father, intelligent emeritus merited, intelligent emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ẹ ṣé, àdúpẹ́ bàbá. Ẹ máa kọ sí comment section. Àwọn bàbá yìí, wọ́n ń ṣe àdàlúrú, ajàfúnlù ni wọ́n, ajìjàngbara tòótọ́.
Gbogbo àwọn àjìjàgbara tí wọ́n ti ń dìde nílẹ̀ Yorùbá, èèwo ni ò gbowó síwájú nu wọn? Chief Sunday Igboho nìkan ni ò gbowó síwájú. Tí ó jẹ́ owó ni wọ́n ń tẹ̀lé, wọ́n tún náwó wọn ni. Irú àwa lè testify sí. God bless you all.